Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èmi bí mo ṣe wà, kò sí platform tí mi ò ń lọ. Èmi máa ń gbọ́ láti kọ́gbọ́n ni, láti wò ó pé kí ni nǹkan tẹ́ni ń sọ, ṣé ó relate ló ṣe àpáwọn ká tún mú rọ́mọ́rọ́ wọ́n á ní ṣe ni ó rí tó ń gun báyìí, tó ń gun pàpàpàpàpàpàpà, màá ní ha. Tó tá a bá lè farabalẹ̀, ká wá jẹ́ kí ọ̀ká gbẹ̀mí Ọlọ́run láàyè, gẹ́gẹ́ bẹ́yìn ṣe máa ń sọ, ẹ̀yin àgbàlagbà, ká gbé ẹ̀mí Ọlọ́run láàyè. Kò ṣe pé ká sọ pé ká lọ bẹ gbá, ká lọ bàwọ̀ o, irọ́ o. Ẹ̀yin ẹ wo bí Kàrímọ́ ṣe jáde tó bẹ̀rẹ̀ sí ní sọ pé àbúrò òun ṣe bá àbúrò òun ṣàwọ̀ àwọn, ṣó lẹ́tọ̀ọ́? Ṣó yẹ kó bùyà? Tó bá jẹ́ Èkìtì ni, ẹ mọ̀ pé ìgùn ni wọ́n máa gbére.
Ìyá mi.
Tó bá jẹ́ pé Èkìtì ni ìyá ẹ̀, ìyá mi sọ fún mi pé wọn bí ọmọ náà, lùkúlùkù ló máa yọjú ọmọ náà.
Ìyá mi, ẹni sùúrù jàre. Ẹni bá ń tọ́mọ ló ń jèrè ọmọ. Lẹ́kìtì.
Ọ̀rọ̀ tó nìyẹn ṣá.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín mà. Lẹ́kìtì, obìnrin tí ò bá jókòó abiyamọ kò lè jèrè ọmọ. Ọmọ ẹ̀ máa yẹ̀yẹ́, ọmọ àpadà yẹ̀yẹ́ ní títì ni. Ọmọ àgbàgbé gbogbo ẹ̀gún, á kúrò láàrin ẹ̀gún, á travel out ni. Ńgbà tó fọmọ́lẹ̀ ní oṣù, ẹ mọ nǹkan tó mọ̀ yẹn sọ ni. Ẹ mọ àwọn tó ti take advantage lára ọmọ òní.
Jésù.
Wọ́n ti ṣe báṣabàṣa. Ẹ ṣé òun kọ́ ló bá wù mí débi táyé wù mí gbàjẹ́ dé yìí? Ẹ wo bó ṣe ṣayé ọmọ Mohbad yẹn.
Màmá, ẹ má fẹnu jẹ́ ká má yẹ ká sọ pé ayé ẹ̀ bá jẹjẹ́, máa sọ dáadáa sí, torí tí ò bá kí ń ṣe òun náà ṣe nǹkan ọmọ wa ló gbé dání.
Ẹ wo bó ṣe, ẹ wo Mohbad, ẹ wo nǹkan tó ṣe fún Mohbad. Ok, ẹ wo nǹkan tí Kàrímọ́ òun sọ.
Màmá ifá fún mi láyọ̀, ẹ̀yin nìkan kọ́ lẹ wà lórí platform. Ẹ jẹ́ kẹ́lòmí náà contribute. Ẹ jẹ́ kí wọ́n bá, ẹ jẹ́ ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹni tó ń sọ̀rọ̀.
Ó yẹ ẹja sí.
Ẹ ní
ẹja sí.
Aunty Lizzy Joy, you can ask your question. Mo busy, mo máa béèrè question lọ́wọ́ yín. Ayé onírọ̀ ẹ̀ gbọ́dọ̀ drop. Mo ń bọ̀.
Mo rò pé ẹ fẹ́ já mi ni.
Ìgbà sọ̀rọ̀, ṣé gbogbo yín Ṣé gbogbo yín fẹ́ mọ Kàrímọ́ tó wù mí?
Mo rò pé ẹ fẹ́ já mi ni. Máa pàdé lẹ́yìn sí o, kí ló dé náà? Kí lè para fún mo ní kẹ́ calm down. Ah, ṣe
Àbí ṣé gbogbo yín fẹ́ mọ Wùmí tó Kàrímọ́ ni? Ṣé gbogbo yín fẹ́ mọ Wùmí tó Kàrímọ́ ni? Ṣé ẹjọ́ gbé papọ̀ rí ni? Ṣé ẹ mọ wù mọ̀lẹ́bí tó ti wá? Ṣé ẹ mọ wù ìbò iṣẹ́ tó fi àbúrò rẹ̀ sí? Ẹ mọ sáré sọ̀rọ̀ tí gbogbo yín ò rí. Ṣé ẹ mọ family wọn ni? Èèyàn bọ́ta, ó ń sọ pé àbúrò òun ṣe nǹkan tí ò da, gbóhùn mọ̀ nǹkan tó ṣe, kò fẹ́ sọ̀rọ̀ ní indirect. Ó wọ́n sọ̀rọ̀ ní kíní kíní fún yín, ó yẹ kó ti yé gbogbo ẹ̀ẹ́dẹ́ sọ̀rọ̀ kàtàkàtà lórí social media.
Ẹ jẹ́ gbàgbé ọ̀rọ̀ Kàrímọ́ mi tí ẹ ń fẹ́ máa lọ síbẹ̀.
Ṣé ẹ mọ family wọn ni?
Ẹ gbàgbé ọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ gbàgbé ẹ̀. Tó bá torí ó máa jẹ́ ká máa padà lọ sẹ́yìn, máa padà lọ sọ́tún ní òun àti wọn náà jọ mọ́ wọn mọ ọ̀rọ̀ mọ̀lẹ́bí wọn kọ́ lọ́ máa yanjú ẹ̀ láàrin ara wọn. Sir Sandra, mò ń gbọ́ yín mà.
Ẹ sì mójú ayé lóhùn.
Ok, ẹ busy àbí? Sister Sugar.
Mo ti ṣe tán.
Ok.
Mo wà ń bí mi busy ọ̀rọ̀ Mohbad.
Ẹ engage mi. Ẹ má pariwo, ẹ má bá mi jà O, ẹ má ṣe
Ẹ má bínú. Ẹ má bínú mi. Ẹ mọ̀, ẹ má bínú. Wọ́n ti sọ ní ọmọ Èkìtì, ẹ̀jẹ̀ Èkìtì ló ń rùn lára mi, so ẹ má bínú. Ṣe understand because
Ẹ̀yin ìyá wa rèé o, ẹ má bínú o, kò dá kí ìyá máa bínú sọ́mọ o.
anything ọ̀rọ̀ Mohbad mi tẹ ẹ wò, ẹ má bínú, ọmọ kékeré náà ni wá ṣá, but at least ní to my own little understanding, mi ìgbóyìnbó tó bá máa tún bú mi pé lóyìnbó sọnù ní mi, ẹ jẹ́ ìrora máa bá Yorùbá mi lọ báyìí.
Ẹ sọ bó bá ṣe yé yín, ẹ sọ bó Yorùbá lè wa, ẹ sọ bó bá ṣe yé yín.
Tó bá yẹ pé Wùnmí ó as in, ó fẹ́ show pé yes, ìyàwó gidi lòun nígbà tí Mohbad wà láyé, tó dẹ̀ tún tó stand lórí pé ìyàwó gidi lòun, ó yẹ kó sì stand lé nígbà tó kú. Tó bá yẹ pé Wùnmí mọ̀ pé case Mohbad máa lọ báyìí, ó ti máa ó lè sọ pé ó yọ̀ ṣubú toilet ni. Ṣe understand? Kò mọ̀ pé wọ́n lè bóun fà báyìí. Ṣe understand? Because ó ní fídíò kan tí mo rí ibi tó ti lọ sin Mohbad. Tẹ bá rí bójú ọmọ àlè yìí ṣe dá wáyé.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe jàre sísà mi, God bless you.
Help me person. Ìyẹn ò tiẹ̀ dùn mí. Ẹni tọ́pọ̀ ẹ̀ kú, aṣọ wo, kí ni aṣọ àti ìkòkò?
Kí ló ṣe lọ́wọ́ ẹ̀?
Ẹ mà ti sọ pé ọmọ àlè, ẹ mà ti sọ pé
Kí ló ọwọ́ tó nà sẹ́yìn yẹn, ọwọ́ ẹ má bínú, ọwọ́ tó nà sẹ́yìn yẹn, ẹni tọ́kọ ẹ̀ kú, tó yẹ pé bó ṣe máa ju nǹkan sínú Ihò yẹn kí mọ̀ bọ̀bọ́ yẹn má bàa jà ló wà ní mind ẹ̀ that moment. Ìyẹn tẹ̀yìn ò tẹ̀dùn mi ṣe rí tó dùn mí inú gbogbo ẹ̀, fídíò kan tí wọ́n tún ṣó ńgbà tí wọ́n lọ interview Mama Mohbad. Position tí yẹn wà ló yẹ kí Wùnmí wà tó bá jẹ́ obìnrin tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ gan. Kí ni fìlà ẹni tọ́kọ ẹ̀ kú tó ń ṣọ̀fọ̀ lọ́wọ́, fìlà ń ṣe lórí wa dúró sẹ́yìn màmá kọ́lé níyàwó gidi, àbí kí nìyẹn túmọ̀ sí? Ṣe rí action Wùnmí, ó speak louder than my voice. Gbogbo wa tí Wùnmí ń wù, ó gbé hàn gàdàgbègèdègbèdègbà fẹ́ni tí ò bá lọ́pọlọ.
Judge by what we see on social media.
Me, I will judge by what I see o, because to me o, to me, To me.
Don't say that. Don't say that. If she truly love her husband, kò tí ì yẹ kó wà ní position tó wà nígbà yẹn.
Yes, to me, mi ò lè ever.
Position wo lẹ mean náà? Kí lẹ mean, Sister Sugar? Ẹ jọ expatiate. Kí lẹ mean pé position tó wà?
Position tó wà, as in ẹni tó yẹ pé ó yẹ kí bí àbí èèyàn 50 ẹ mọ ẹ mọ̀gó tó sọnù ni ó yẹ kó máa rọ ọmú gan níjọ́ yẹn ni pé àmáké mọ́ dúró, má ṣe ìwọ gangan ló wá mú fìlà ló gẹ̀ẹ́sẹ̀gbẹ́ kan ló ń tójú bí ojú ló ń sọ̀rọ̀ pé kinní kan.
Èmi fẹ́ sọ̀rọ̀ pa ti Sugar ṣe pé Ṣe àpé Èkìtì ní adẹ̀fẹ́ yín, daddy mi fẹ́ yín, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Èkìtì ẹ lé.
Ah, ó pọ̀ o.
Ẹ lé.
Àbúrò.
Ṣùgbọ́n nílé yín kò ṣe pé mí ní bàdí o. Ọlọ́run gbọ́, ká ní mi ò bá yín gbé rí ni kò ní jọ mí lójú. Kódà kẹ́kìtì máa ṣépè, kò mí ní pé nǹkan èpè tó ń ṣẹ́ yẹn ó mì níbẹ̀, ó dùn bó ṣe ta lára sí ló ṣe ń sọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé nílùú Èkìtì, kíyàwó tó lẹ́nu ọ̀rọ̀, ó ti máa pẹ́, ó ti máa jẹ nínú ewé, ó ti máa mu nínú omi, ó ti máa ṣe gbogbo pẹ̀lú kódà ọkùnrin tó fẹ́ yín gan, because ẹ̀yin bó ṣe wà, ẹ máa wà careful, ẹ máa máa wò látòkè ní máa wò pé báwo lọmọ yìí ṣe ń ṣe, ọwọ́ wo ló fẹ́ gbé, ìwà wo ló fẹ́ wù, gbogbo ẹ̀ lẹ́ máa máa wò. Ṣé ẹ mọ̀ wípé gbogbo wípé àkòsùnkún dáadáa, kò ṣe kinní kan dáadáa nìyẹn? Olúkálùkù ṣe máa ṣe téèyàn bá kú fún yàtọ̀, ọmọdé ni.
Kò ń ṣe bí irú èèyàn bíi ti Mohbad, ẹni tó ti jọ ń bára wọn bọ̀ for long.
Àǹtí.
Yes ma.
Àǹtí, ẹ jẹ́ kí n sọ kíní kan.
No now.
Timothy tó kú yìí, Timothy tó kú ńgbà yẹn, ṣé à ń gbọ́, sister mi?
Yóò ní jẹ́ kí bí bá wa.
Timothy tó kú ńgbà yẹn kò lówó tó Mohbad. Ẹ wo gbogbo bí ìyàwó ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí faraya, ẹ wo bí ìyàwó ẹ̀ ṣe sunkún.
Ìyàwó Timothy náà ò lè ké dáadáa ṣá until ìgbà tí wọ́n interview ẹ̀. Ṣe àpé ìyàwó Timothy náà ò lè
Ẹ má sọ bẹ́ẹ̀, láti bẹ̀rẹ̀ ní obìnrin yẹn ti ń sunkún wa tó máa fídíò ẹ̀ tá à ń rí.
Pariwo, ó pariwo ni because ọmọ ó mọ bí Èkìtì ṣe rí.
Wùmí ò ṣe pariwo yẹn.
Wùmí ò
Wùmí ò máa pariwo.
Àǹtí, ẹni sùúrù, Wùmí ò lè pariwo pé ọkọ òun kú, ṣùgbọ́n ó lè pariwo pé bàbá ọkọ ẹ̀ pé bàbá ọkọ òun máa kú ni.
No, wọ́n ṣépè fọmọ ẹ̀ ńgbà yẹn ni o.
Ṣé bàbá ọkọ ẹ̀ ló ṣépè fọmọ ẹ̀? What are you saying?
Madam
What are you saying, my sister? Tí Mohbad bá jẹ́ brother yìí, lè máa sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. If Mohbad is your brother, can you be talking like this? Ṣé lè máa sọ̀rọ̀ bá ṣe sọ̀rọ̀ yìí?
Madam Ifáfúnmiláyọ̀, Madam Ifáfúnmiláyọ̀.
Ẹ wọ jẹ́ kí kúrò lórí life yìí yàrá mi ìfẹ́ kí ọmọ kékeré kórìí mi fín.
Ẹ má bínú mà, ẹ má kúrò.
A lè rí yín fún màmá. Ẹ má bínú,
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù, àǹtí ayé onírọ́.
Màá.
Mo fẹ́ ascertain nǹkan kan. Question tí mo fẹ́ bi yín léèrè, mi ì fẹ́ kẹ́ preach fún mi o, mi ì dẹ̀ fẹ́ kẹ́ go far because ó ní question míì tí mo fẹ́ bi yín léèrè.
Okay.
Náà ní ìsìnyí ní pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí Wùmí yẹn, kí ni ẹ̀yin rò nípa Wùmí? Ṣé ẹ̀yin rò pé Wùmí mọ̀ ń pa ikú tó pọkọ ẹ̀ àbí kò mọ̀? Mo fẹ́ béèrè.
Kò sẹ́ni tó kú Ní kò sẹ́ni tó kú láàrin èèyàn.
Ní view tí yín ni o.
Tó bá bí mi, téèyàn bá kú lẹ́gbẹ̀ẹ́ mi, tó bá ní ṣé mo mọ̀ nípa ikú ẹ̀, kí ni mo mọ̀? Ṣé mo jọ́ lọ́hùn ni? Kò mọ̀. Tó bá jẹ́ pé natural ikú ló kú, kò mọ̀ náà.
Àǹtí, tí mo bí yín kọ́ yẹn.
Tó bá jẹ́ kó kù náà ṣe sí, kò mọ̀.
Ẹ ní sùúrù, nǹkan tí mo bí yín kọ́ yẹn, mo ní ní view titi yín, ṣé ẹ̀yin nǹkan tẹ̀yin rò pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́ ti gbọ́ nípa ikú bọ̀bọ́ yẹn from beginning to now, ṣé ẹ̀yin rò ó pé Wùmí òun ló pa ọkọ ẹ̀ àbí nǹkan? Question ni mo fẹ́ kọ́kọ́ bí yín.
Òun kọ́ ló pa ọkọ ẹ̀. Òun kọ́ ló pa ọkọ ẹ̀.
Nǹkan ló Now, Okay, òun kọ́ ló pa ọkọ ẹ̀.
Wùmí kọ́ ló pa ọkọ ẹ̀.
Now mo wá fẹ́ béèrè
Bàbá dẹ̀ kọ́ ló pọ̀ ọmọ ẹ̀, torí gbogbo ọ̀rọ̀ tó lúkálùkù sọ, òun kọ́ ló pọkọ ẹ̀, bàbá kọ́ ló pọ̀ ọmọ ẹ̀.
Now ìyàwó tí a jọ nífẹ̀ẹ́ ara wa, a jọ sùn, a jọ jí, wọn ọkọ yẹn wá kú, bàbá ọkọ wá dé, wọ́n wá ń béèrè pé kí ni nǹkan tó ṣe ọkọ ẹ̀.
Ó ní nọ́ọ̀sì kan, ara ẹ̀ ò yá, nọ́ọ̀sì wá, ó gún lábẹ́rẹ́. From there, ó gbòdì lọ lára ẹ̀, àwọn gbé lọ. Tí kò bá dá yín lójú bàbá, ẹ lè gbé lọ sí hospital àbí ẹ lè gbé lọ sí ìlú yín kẹ́ lọ ro ìyàwó yẹn. Àwọn èèyàn wá ń padà ń jáde, wọ́n ń sọ yí pé ìwọ ló pa ọkọ ẹ. Kí ni reason? Kí ni reason tí irú obìnrin yẹn ò fi lè jáde láti ṣàlàyé irú nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Okay.
Because
Kí mo lè sọ̀rọ̀ báyìí?
Ẹ máa gbọ́, mo mọ̀ pé ẹ máa ní story tẹ máa sọ lé lórí.
Ẹ̀yin náà ti ń go far, ó ti ń go far, ẹ tètè sọ kí
No, ní fún ẹni story tẹ fẹ́ sọ lórí ẹ̀.
Ok, ó yẹ sọ̀rọ̀.
Àǹtí, ẹni Wùmí kọ́ ló kọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ṣé tí bá ṣàdúrà kan ṣe máa ṣàmì?
Àmì, bẹ́ẹ̀ ni.
Now, ọmọ ní ọkùnrin.
Ẹ jẹ́ kí n dáhùn, ẹ jẹ́ kí n dáhùn nǹkan tẹ́ fẹ́ sọ. Mo mọ̀ pé ẹ fẹ́ sọ pé iṣẹ́ ọmọ mi ọkùnrin Àmì.
Ẹni ẹ máa ṣàmì, ẹni sùúrù.
Ọmọ mi ọkùnrin Ọmọ mi ọkùnrin á fẹ́ ru irú Wùnmí lágbára Ọlọ́run.
Mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà kan fún yín.
Obìnrin tó máa dúró tì bí Wùnmí ṣe dúró ti ọkọ ẹ̀, àmì, lágbára Ọlọ́run.
Òun ló máa fẹ́.
Àmì.
Àṣẹ.
Ọlọ́run á wá
Ọkọ ọmọ mi ò lè ní ṣẹ́kú.
Ẹ máa gbọ́, Mùsùlùmí ni yín, mùsùlùmí ni wá.
Ọmọ mi ò ní ṣẹ́kú.
Ṣé ẹ gbọ́ mi? Mùsùlùmí ni yín, mùsùlùmí ni mí. Mọ́síná wà bùbá wà sùlàsà ni. Irú obìnrin bíi Wùmí, adé orí yín máa fẹ́ lé yín. Ẹ ṣàmì.
Ẹ̀yẹ tó bá fẹ́ fẹ́ yàwó kejì, àmì.
Á fẹ́ lé yín. Bọ́ àwọn tó ní ayé tó ní ọ̀run, wọ́n ń gbọ́ bá ṣe wà yìí.
Àmín. Tó bá máa fẹ́ yàwó kejì, ṣé dandan tí ọkọ mi ò bá fẹ́ fẹ́ yàwó kejì, nǹkan ṣe fẹ́ fọ̀ sí ẹ̀ lè ní ẹ ṣọ́ra yín o.
Kò ń ṣe
Ẹ mọ̀ pé bá jẹ́ pé méjì obìnrin ò
Tọ́lọ̀ ò bá kọ́ ìyàwó kejì, tọ́lọ̀ ò bá kọ́ ìyàwó kejì mọ́kọ yín kò ní fẹ́.
Muslim táwa jẹ́, wáyé kí n sọ fún yín, Muslim táwa jẹ́, Muslim kọ́ǹkì gidi làwa.
Ẹ má worry nípa Muslim tẹ́ ń jẹ́.
Àwọn òkú fẹ́yàwó méjì.
Ẹ má worry nípa Muslim tẹ́ ń jẹ́.
Àwọn òkú fẹ́yàwó méjì. Ẹ̀kọ́ títí wa ò sọ fún wa pé ká fẹ́yàwó méjì lọ́dọ̀ títí wa.
Ẹ má worry, dandan kọ́ ni kọ́kọ́ yín fẹ́yàwó méjì.
Ó ní mo ṣe ń kọ́ fún yín pé ẹ má fọ́ sí ìyàwó méjì lórí ọkọ mi náà. Àkílódé kí mo ṣe fún yín náà?
Kò lè fẹ́, kò lè fẹ́. Now, ìyàwó tó lóun ní ọkọ òun ṣe rí gbogbo, ẹ máa gbọ́, gbogbo àwọn tó ń sọ yí pé Wùmí ò sunkún, Wùmí ò tara, dandan kọ́ ni kó tara.
Ẹ fẹ́ kí n máa jẹ́ gbogbo yẹn.
Àwọn kan wà tó ṣe pé bọ́ ṣe bí wọn ni kí wọ́n dájú pa ni, kí wọ́n dájú pa ni, torí ayé ọ̀dájú náà wá, ayé ayé ọ̀dájú
Àwọn kan ti gbélé ayé tó le. Kò ṣe pé wọ́n yà dájú, àwọn kan ti gbélé ayé tó le. Ọmọ tó ti jáde láti Ojú wọn ti rí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbélé ayé tó le. Wọ́n ti sọ́jú pa. Wọ́n ti má rẹ́rìn-ín, ayé ẹ̀ ti ojú ẹ̀ ti rí.
Òye yìí. Kò ṣe pé Àìsùnkún ẹ̀ ò kì í ṣe pé torí pé ó jẹ́ kà.
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀.
Ẹ ti rí ìdílé tó ṣe pé bóyá bàbá kú, ìyá kú, àbúrò kú, ẹ̀gbọ́n kú.
Ẹ ní àǹtí,
Téèyàn bá kú lẹ́gbẹ̀ẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn, kò ní kè.
Àǹtí, ṣe máa ní sùúrù ká sọ̀rọ̀.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Wùmí, ọkọ ẹ̀ kú.
Ẹ ti sọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí o. Ẹ ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tẹ́ ẹ parí ẹ̀.
Ọ̀rọ̀ wo ni mo sọ?
Ẹ ń sọ̀rọ̀ nípa pé kí ó tó di pé ẹ sọ pé kí ọmọ mi bá fẹ́ ru Wùnmí, ẹ ń sọ nǹkan kan lọ.
Ọ̀rọ̀ wo ni mo sọ?
You were saying something about, ah, oh my God, oh, mi ìdẹ́kọ́ sílẹ̀. You were saying You were saying something about Wùnmí, ah, oh, ah.
About what?
Bóyá máa rántí later, bóyá máa rántí later, bóyá máa rántí.
Àǹtí, ẹ gbàgbé pé Okay now, ẹ ní sùúrù. Ẹ̀gbọ́n Wùmí jáde, ṣé òkè ẹ̀gbọ́n Wùmí ló jáde ló kọ́kọ́ jáde?
Jẹ́ má mú ti tẹ̀rí mọ́ sí Islam lèmi ṣe, mi ò wọ́n kọ́ mi pé nǹkan tí ìyá mi bá ṣe wípé kí n fi bú níta. Ẹ má mú tiẹ̀ sí, ẹ jọ̀ọ́.
Èmi ò bá yín sọ̀rọ̀ second coming out of Kàrímọ́.
Ẹ má sọ títí gbogbo àwọn
Mi ò bá yín sọ̀rọ̀ nípa, mò ń sọ̀rọ̀ nípa ìjáde Kàrímọ́ lálàkọ́kọ́. Kàrímọ́ ló kọ́kọ́ jáde tó kọ́kọ́ ń bash bàbá Mohbad.
Nǹkan tó fi máa jẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn pé Kàrímọ́ kò ń ṣèyàn tó ní sùúrù, kò ń ṣèyàn tó ní sùúrù.
Wípé bàbá Mohbad Tí wọ́n sọ fún nǹkan tí wọ́n sọ fún wẹ́ẹ̀fẹ̀rẹ̀ Kàrímọ́.
Tó ní sùúrù Bó ṣe wà ń bẹ̀ yẹn, ṣebí Kàrímọ́ ò rí ká ní pé Kàrímọ́ rí evidence tó lè gbádámú. Ṣé òun pé Kàrímọ́ ò ń ṣèyàn tó máa dákẹ́? Gbogbo tó sọ pé I will say it, á ti sọ. Kò ní sùúrù. Tó bá jẹ́ pé tòótọ́ ni nǹkan ṣẹlẹ̀, tó bá ní sùúrù, tó bá jẹ́rú èmi o, kò lè pé ọjọ́ 2 tí màá fi mọ gbogbo yín nàná àti gbogbo wọn ò nídìí láti sọ fún mi. Kò ní sùúrù. Ẹ máa bọ́rọ̀ yín lọ mà. Sister Sandra, ṣe ń ṣe network yín o?
Mr. Sugar, ẹ máa bóyá kẹ́ take over.
Ẹ̀hẹ́n, ẹ má bínú, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Wùnmí ṣe rí. Lóòótọ́, kò sí obìnrin tó máa bẹ lọ́n kọ́kọ́ ṣọ́kù mọ́ lójú, but still on still, let's just assume that, okay, pé ká assuming pé mistake ni, pé lálẹ́jọ́ yẹn wọ́n jà, wọ́n ṣe everything, okay, mistake wáyé from there, bóyá ó ti bọ̀bọ́ yẹn, ó ṣubú, nǹkan míì ṣẹlẹ̀. But ṣe mọ̀ pé kò wá yẹ kí Wùnmí máa ní ẹ Naira Marley? Ṣé rí Wùnmí tí ó ti fi ọpọlọ everybody, ó ti fi ó ẹ àzìbámu ìfẹ́ sọ, ó ti play àwọn game kan tó yẹ pé kò yẹ kó tẹ involve nínú ikú Mohbad, torí ìta kọ́ ni bọ̀bọ́ yẹn ti kú, inú ilé ni.
Sugar.
Ṣé understand?
Sugar.
Yes, mo ń gbọ́ yín.
I mean, I even for me, I wanted to say something o. Ayé onírọ́, ayé onírọ́ ò ní dáa.
Medici, wait, wait, wait. Oladimeji is saying something. There's a difference.
She said ẹni sùúrù, ó kọ́kọ́ jáde, ó ní Naira Marley.
Ni mo fẹ́ ka fún yín, ni mo fẹ́ sọ fún yín. Ó ní ọlọ́mọ òun máa kú bí Mohbad ṣe kú. That's a statement that I will not take. Ìyẹn ló máa ń bínú bí mi. Torí ọpọlọ ẹ̀ ó dúdú. Ọládìméjì ò ní ọpọlọ. Torí tó bá yẹ kó lọ́pọlọ ni, àwọn èèyàn tó lọ́pọlọ wà lókè, wọ́n engage ara wọn. Ìkọkúkọ ló ń kọ nísàlẹ̀.
Ẹ má bínú. Ọmọ yín ò ní kú lágbára Ọlọ́run, ọmọ yín ò ní kú, but ẹ jẹ́ ká máa dúró lórí òótọ́. My sister, truth ẹ ó lè kéré o, but ó máa ń da kéèyàn dúró lórí òótọ́. Ṣé rí ìwà tí Wùnmí ń wù, kò sí family tó lè ṣe irú ẹ̀ sí tó máa take ẹ̀. Wùnmí ti wò pé bàbá Mohbad ò léèyàn, kò sẹ́ni tó lè jà fún un, òun ló fà á tó fi stand lórí nǹkan tó ṣe. Kò mọ̀ pé àwọn Nàìjíríà máa dìde báyìí. I'm telling you the fact, Wùnmí ò expect ẹ̀ because ó kọ́kọ́ ní ẹ àwọn Naira Marley kan ni ó ti ó ní Prime Boy tí ó bá wọn sí. Tó bá yẹ pé Wùnmí, Prime Boy ní ìjà yẹn.
Ọlọ́pàá ló sọ pé òun àti Prime Boy jà o. Ṣé rí gbogbo ariwo tí Prime Boy gbọ́n pa?
Ó Ó padà jáde, ó ní kán mú Prime Boy ẹ kí n lọ tẹ́mí platform ní ó play gbogbo ẹ̀, gbogbo ìgbà tí Mohbad wà láyé tó máa send voice message, òun ò trust Prime Boy, òun ò ṣe kíní kan, ṣe ní kíní kan.
Wọ́n lọ sí Tẹ́mi
Kí ni ẹjọ́ wo ló rò fún ìyá Mohbad tí ìyá Mohbad fi sọ pé kọ́ máa bóun wá Naira Marley?
No, ṣé mọ̀ pé ìjà ti ṣẹlẹ̀ rí náà? Ṣé mọ̀ pé ìjà ti ṣẹlẹ̀ rí tí bàbá Mohbad àti ìyá Mohbad ti lọ bẹ̀ Naira Marley? Ọmọ wọn náà dẹ̀ ti jáde, ó ti sọ pé kọ́ má yẹ kó pa òun, so ó lè má jẹ́ Wùnmí lórúkọ.
Ok, ibi tí Mohbad ti sọ pé kó má jẹ́ kí Naira Marley pọ̀, kí ló dé tó ṣe dárúkọ Wùnmí? Ó náà dárúkọ Wùnmí sínú fídíò yẹn.
Mohbad mọ́nulé.
Ó dárúkọ Wùnmí sínú fídíò, ó ní even Cynthia.
Another video ló ti sọ pé Wùnmí kó má pa òun, ìjà kan jọjà nínú ilé.
No, ibi tí wọ́n ti lọ bully ní ẹ̀ Mohbad.
Sugar.
Mo ń da yín lọ, màmá.
Sugar now.
Yes, ma'am.
Ẹni pé torí pé òun àti Naira Marley ti jọ jà rí, ó ti pariwo síta rí, ó ti fi síta rí bẹ̀ẹ̀. Nígbà tí Mohbad kú sínú ilé, ṣé ìkíni nígbà tí Mohbad kú sínú ilé, tí màmá ẹ̀ dé, màmá ẹ̀ kò ní bí Wùmí léèrè pé kí ló pọkọ ẹ̀?
Of course, gbogbo ẹ̀ ló máa bèrè pé kí ló kọ́kọ́ ẹ̀. Of course, gbogbo ẹ̀ ló máa bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀.
Kí wá ló fà á tí ìyá Mohbad fi wá ń sọ wípé Naira Marley nìkan bòun wá?
Ẹ well, ìyá ló mọ nǹkan tó ń ta òun lára. Ìyá ló mọ nǹkan tó ń
ta lára. Ẹ narrative tí Wùmí gbé fún ìyá ònìyá sọ síta.
Ah, ẹ sí ń bẹ̀, Sister Sandra. Wait, you were not there.
Ẹ má sọ pé mi ò sí bẹ̀. No, ẹ má sọ pé mi ò sí bẹ̀.
Ìyá ni wọ́n sọ wípé Naira Marley.
Ẹ sí bẹ̀, mi náà sí.
Yes.
Wọ́n ní ṣé mo bá àwọn ọ̀rẹ́ ẹ̀ lè sọ fún bá wọ́n lè jẹ́ àwọn ọ̀rẹ́ Mohbad gangan ló sọ fún Mohbad, ló sọ fún ìyá bẹ́ẹ̀ pé ìyá ẹ má yẹ káwọn èèyàn mọ̀ pé mi ni mo sọ̀rọ̀ yìí fún yín o.
Ọ̀rẹ́ Mohbad, ayé onírọ́, why are you like this? And you call yourself a Muslim. Why are you like this? You are not a Muslim. If you are a Muslim, you not be saying that. Why are you like this?
I was not there. You were not there. You were not there.
Yes, you are not.
Sandra. Why would you conclude?
Wait.
You guys are Alabama. When you are not there and something happen, you guys are Alabama.
Exactly.
Báwo lè ṣe wá sọ wípé màá gbọ́, báwo lè ṣe wá máa sọ wípé bóyá àwọn ọ̀rẹ́ Mohbad ló sọ fún ìyá? What do you mean?
Bóyá lè sọ ẹ̀yin sọ pé ẹ sure, ẹ sọ pé ẹni sùúrù, ẹ lẹ́ sure, right?
No, ṣé àwọn ọ̀rẹ́ Mohbad ni Mohbad fẹ́ ni ló fi máa jẹ́ pé àwọn ọ̀rẹ́ Mohbad
Ṣé ìyá ò ní béèrè? Everybody ló máa béèrè lọ́wọ́ gbogbo àwọn tó bá wà ń bẹ̀ nìyá lẹ́tọ̀ọ́ láti bí pé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́.
Then kí ni narrative tí Wùmí fún Ìyá Mohbad kó pọ̀.
Ṣé mi wà bẹ́ẹ̀? Ṣẹ́yìn wà bẹ́ẹ̀ lẹ ṣe ń béèrè yẹn lọ́wọ́ mi? Were you there? Was I there?
Èmi ò síbẹ̀ now, èmi ò síbẹ̀, mo fẹ́ sọ ọ̀kọ̀ọ̀kan fún yín.
So báwo la ṣe máa mọ̀ pé Wùmí ló sọ̀rọ̀ yẹn fún ìyá Mohbad?
Ẹ jẹ́ kẹ́mi sọ fún yín.
Ara nǹkan tẹ́mi ṣe máa ń support Wùmí gangan lẹ́ ń sọ pé ẹni sùúrù mà, ẹni sùúrù mà.
Ẹni sùúrù,
Ara nǹkan tí mo ṣe máa ń support Wùmí nìyẹn pé why are we accusing her of something that we were not there? We do not even know what happened. We don't even know how the narration came out.
Nobody is accusing her. Wait, nobody is accusing her. Kò sẹ́ni tó accuse her.
Mr. Sáré, ẹ calm down, ohun yín tún ti ń lọ sókè, ó yẹ ẹ calm down, ẹ padà wálẹ̀.
Kò sẹ́ ẹ máa gbọ́, kò sẹ́ni tó accuse Wùmí. Kò sẹ́ni tó accuse Wùmí wípé òun ló pa ọkọ ẹ̀, òun ló accuse rẹ̀. Now, nígbà tí ìyá ọkọ ẹ̀ bá dé, tí bàbá ọkọ ẹ̀ dé, tí wọ́n bí pé kí ló pa ọkọ ẹ̀, ihun tó bá sọ fún wọn náà máa gbọ́. Ihun tó ti lè mú ìyá yẹn jáde wípé ọmọ òun wà Naira Marley.
Ọ̀rọ̀ ti wà lẹ̀. Ẹ sísá yóò tó ní láti pé ọ̀rọ̀ ò sílẹ̀ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tó ti wà lẹ̀ tó ti lọ tó bàbá àtìyá lọ kúnlẹ̀ bẹ Naira Marley mà ní. Ọmọ
Bọ̀ ẹ má jẹ́ ká gbàgbé pé inú ilé ni Mohbad kú sí o. Kò ń ṣèta o.
Ibi tó bá ti ọ̀rọ̀ kú sí iṣẹ́, kò sí kú tó da àti inú ilé o, àtọ̀nà o, àti hospital o, kò sí kú tó da.
Ṣé mọ̀ pé tó bá yẹ pé Naira Marley náà wọnú kú Mohbad, Wunmi ò lè keep, kò lè mute bó ṣe mute, kò lè keep quiet bó ṣe keep quiet yìí, ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣá.
Ẹ ti wá gbàgbé nǹkan kan pé Wùmí wà láàrin wọn. Ó lè keep quiet because ẹ mọ̀
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Definitely ó mọ̀ nǹkan tó pa Mohbad.
No, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ ti twist nǹkan tí mo fẹ́ sọ. Ara nǹkan tá à ń sọ, tá à ń ṣe nìyẹn. Ah, ẹ sọ pé ó yẹ kó ikú tó pa
Ẹ̀yin lẹ ń ṣe mistake. Ẹ̀yin lẹ ń
Ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹni ó yẹ kó mọ ikú tó pa ọkọ ẹ̀. Wọ́n bí pé ikú wo ló pọkọ ẹ̀. Wọ́n ní ẹ mọ̀ pé wọ́n ní bèrè pé ikú wo ló pọkọ ẹ̀ because kò sẹ́ni tó lè mọ irú ikú tó péyàn kankan àfi autopsy àtọlọ́run. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀ lọ́ máa bí, wọ́n á ní kí ló ṣẹlẹ̀.
Ṣé kò mọ nǹkan tó jẹ ni?
Èkìtì lè sọ pé ikú wo ló pọkọ ẹ̀ because báwa ṣe máa ń sọ̀rọ̀ yàtọ̀, but normally wọ́n á sọ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀. Ah, bye bye bye.
Are you sure with that? Bro, madam, auntie, I want to say something. I'm sorry for shutting the story short. Like, are you Oniro? This case, is it, are you just going through it or you have been following this case before?
From day one, I've been following this case. In fact, I've been
But the way you are talking is like you are in one part of the story. Hey, shut the fuck off. Hey, you know you say shut up. Are you hearing me?
Don't say that to your kids, please. Don't say shut the fuck up, please. I beg you.
We are not Muslim here. We are not Muslim.
I know, but you can tell them to keep quiet.
All right. Thank you. Thank you for that. Like, if you are following this case from beginning, like, are you siding one side? Because I don't understand. If you want justice, let's go for this justice together. Not by saying this one is not good, this one is not. We all know the truth. Let's say it and let it be one voice. All this one they are just saying is just like an excuse. And like Papiano, I wish you bring me up before when that madam is talking. I wish I'm there. I swear. I have just two questions to ask. So first, she said she has some proof of injection they give to Mohbad. No wahala. She have points. She will, even though that one is one of the evidence she can use at court. No problem. We have one person that you can say they have one the injection they make use of. No problem. That one also is good. So I'm not gonna say Ayoniro before all this thing they are saying that me, I would just say no that this lady should just go for any DNA test before I say whatever I want to say, because I'm a lady.
Exactly.
I'm a lady. And we are just coming up.
She's going to do it.
I'm coming.
Sherry Akiti ló
Ma, Ayoniro, I'm coming. I'm coming. Let me say something. I'm sorry. I'm sorry for the cutting you short. I'm sorry. Like, I'm still a very young girl. You can never imagine, like, this is something that is going on. Eh? Ó wá ṣẹlẹ̀ ní ṣojú, like, nípa àwa tá à ń bọ̀ lẹ́yìn ká má lè rí kan sọ ní pé, ah, when something happened some years ago, báyìí báyìí náà ṣe run ẹ̀ ní country, báyìí báyìí ló ṣe ṣẹlẹ̀, báyìí báyìí náà ṣe rí the end ẹ̀, ó ṣèyàwó ló pa DNA tán ṣe, ó tún àṣírí pé kò kí ń ṣe kan tán rò. Like, we are still young. There are many with things tó yẹ pa máa kọ́ nínú kíni, nípa ẹbí, nípa outside, nípa ọ̀rẹ́. There are many things we're gonna learn about this case.
Ó máa ṣe properly done. Ṣẹ́rí ẹ akàwé ní Nàìjíríà gan, àwọn tó kàwé pọ̀.
Wọ́n á ká ọpọlọ.
Ayé onírọ́, ẹ ti jọ agree pé ó máa ṣe. Ayé onírọ́,
Àjọ ọpọlọ.
Ó ti jáde, ó ti jáde náà, ó ti sọ pé
Ìjọ wo nìyẹn mà?
Wùmí lòun ò lè ṣe
Wọ́n bá ní kó ṣe
Ọjọ́ wo ló ṣe?
DNA.
Ọjọ́ wo ló post ẹ̀? Ọjọ́ wo ló calm down?
Ọjọ́ wo ló sọ lórí Gistlover?
Àti Sandra.
Message Gistlover. Ó ti sọ pé tí court bá ti ní pé kó.
Ṣé ní Gistlover?
Kò tóbi tó jọba.
Ẹ má bínú, ṣé mo lè sọ̀rọ̀?
Ìjọ́ wo ló sọ ní Gistlover?
Ṣé Wùmí tóbi tó jọba?
Ọjọ́ wo ló sọ ní Gistlover?
Ó ti pẹ́, ó ti pẹ́. Gbogbo ìgbà tí
Ṣé tí wọ́n jáde
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Gbogbo ìgbà tí Africa, báwo lẹ ṣe máa sọ pé kọ́ dáwó fún yín pé kẹ́ lọ fi ṣe DNA? Ẹ mọ̀ pé insult
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ wo fídíò yẹn ṣá.
Insult ni náà. Báwo lẹ ṣe máa sọ fún mi pé ẹ o máa ṣe DNA ọmọ ẹ, máa fún ẹ 10 million? Insult ni, Ọlọ́run gbọ́. Insult.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Wùmí ní ó ní máa kan tó pe Wùmí, máa yẹn record ẹ̀.
Ló máa ní insult ni. Aṣẹ́wó èèyàn kan ló máa ní insult ni.
Wùmí náà wọn ò lè ṣe DNA.
Aṣẹ́wó, gbogbo wa pátá láṣẹ́wó.
Aṣẹ́wó èèyàn ló máa sọ bẹ́ẹ̀.
Mo gbà bẹ́ẹ̀, aṣẹ́wó lèmi tí mo sọ̀rọ̀ yìí Gbogbo obìnrin láṣẹ́wó.
Obìnrin tó bá mọ nǹkan tó ń ṣe. My dear sister, Obìnrin tó bá mọ ohun tó ń ṣe, ayé onírọ́, obìnrin tó bá mọ ohun tó ń ṣe, tó dá rẹ̀ lójú, tó mọ ohun tó ń ṣe, tí ò ń ṣe àwọn tó lọ ń dókò wèrè kiri àdúgbò, ó máa ṣe á wá rán everybody lẹ́wọ̀n.
Ó máa ṣe bọ̀, kó ṣe torí títí yín ló ṣe máa ṣe, torí tàwọn torí ọmọ ẹ̀ torí ọmọ ẹ̀, torí ìgbà tí ọmọ ẹ̀ bá dàgbà ló ṣe máa ṣe, kó ṣe torí títí yín.
Ẹ ti jọ agree tó máa ṣe. Ìgbà yìí
No, ó ti
Ẹ wáyé ní ẹ má bínú, Wùmí náà ò lè ṣe DNA.
Tí ò lè ṣe é, kò bá jàrọ̀ lẹ́bí tó lóun ò ṣe, tó dẹ̀ lóun máa ṣe lálẹ́, ṣé bó ṣáà ti sọ pé òun máa ṣe.
Wùmí Ó lóun ò lè ṣe, kò síbi tí Wùmí ti jáde tó lóun máa ṣe DNA.
Mi ò ráyè tiẹ̀ lẹ́yìn.
Kò síbi tí Wùmí ti jáde tó lóun máa ṣe DNA. Ó ní ṣé bàbá tó bully ọmọ ẹ̀ títí tọmọ ẹ̀ fi kú lẹ́wọ́ expect kóun gbé ọmọ òun fún kó lọ ṣe DNA.
Sandra, tẹ́ bá dá Èmi àti ìjọ sọ̀rọ̀ bí ọ̀rẹ́ àtọ̀rẹ́ ẹ̀dẹ̀ tún ti ń jà.
Èmi ò bẹ ní Ọlọ́run, èmi ò ń ṣe oníjà, mi ń ṣe bọ́ ní.
Wùmí lóun ò lè ṣe DNA.
Are you not the moderator? Ẹ stop ẹ now. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe yìí sí, ẹ mọ̀ nǹkan tẹ́mi fẹ́, ẹ mọ̀ nǹkan tẹ́mi fẹ́ sọ. Ṣé gbogbo nǹkan tá à ń ṣe yìí, torí ìgbà táwa náà bá dàgbà, ká lè mọ bá ṣe máa báwọn èèyàn sọ̀rọ̀ tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ ni. Bóyá láàárín àdúrà pé ọmọọlá jáde láyé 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 láyé, má dákẹ́ bẹ́ẹ̀ yẹn o, èèyàn ń dákẹ́ o, tètè má pariwo sọ̀rọ̀ o, ọ ọmọọlá dákẹ́ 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 dákẹ́, má sọ̀rọ̀. À ń kọ́gbọ́n ni gbogbo wa fẹ́ àfi kò ń ṣe family wa àmọ́ rí láti ibì kankan. Ó dùn wá ni pé ó kú. Gbogbo nǹkan tá à ń ṣe yìí torí ọjọ́ iwájú ni, and torí tí irú nǹkan ọmọ bá ti ń complain pé ṣé ìyá kan ní ìsìn àwọn agbọ́pọ̀ mo sọ pé èèyàn kan fẹ́ pò kò ní bọ́ síta kó bọ́ sí òwò sí pé ẹ gbà mí, ẹ má pa bọ́ ṣe pa Mohbad o. Àbí bàbá kan á gbọ́ pé wọ́n sọ pé ọmọ òun lọ ń báyàn obìnrin, ọmọ tọmọ òun fẹ́ báyàn sùn, kò ní tètè jáde pé ẹ gbà mí o. We are learning. Àbí ìyàwó kan afẹ́yàn kan á rí i pé bàbá ọkọ ti ń sọ pé báyìí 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 báyìí, ọmọ àbọ̀mọ èèyàn á wá báyàn pé à ìbá family ọkọ tí mo fẹ́ bẹ́ẹ̀ fẹ́ nǹkan báyìí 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 náà máa sọ, èmi sọ pé ó yá, tètè gbẹ́rù ẹ̀, ó yá ilé. We are learning. This is just a platform for us to learn. Àní rí dààmú láyé wa, ẹ̀kọ́kọ́ ní wo ò ní rí kú ọmọ o.
Àmín o Jésù.
Àmín o.
So ẹ má jẹ́ ká bára wa jà rárá. Nǹkan tí máa ń sọ nìyẹn. Kò sí platform tí mo
Àjà kan ẹ mọ̀, a kàn ń ṣàlàyé, a kàn as in.
Àwọn obìnrin yìí dẹ̀ ní wàhálà wa pọ̀.
I know, mo mọ a lot o. Jumi, mo mọ a lot about Mohbad and Wunmi. Mo mọ gan ni, àjọ ń gbé ni. Kò lọ gbọ́. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
A ní ẹ má dá wọn lọ. Sister Sandra ni mo máa jọ̀rẹ́ yín sẹ̀, we will become friend because I really see this soft spot.
Ẹ máa gbọ́.
You know what I was able to discover today?
Ẹ máa gbọ́. Èmi ò kí I cannot be your àlejò rẹ̀. Let me tell you the truth. Àlejò rẹ̀.
Why?
You thinking wa ò papọ̀.
No, but èmi try láti understand ẹ̀yin. Nǹkan tí mo ń sọ ni we should not be rigid about our
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ understand me. You don't feel my pain. Ẹ feel pain Baba Mohbad. My dear sister, tẹ bá feel pain Baba Mohbad, aṣọbìnrin tó, in fact, Baba Mohbad gan adopted father mi ni. Ṣe ti gbọ́? Tẹ bá feel pain Baba Mohbad, ẹ máa mọ̀ wípé you will, ẹ ní sọ wípé agídí ni Wùmí ń lò.
Okay, let me now tell you a theory. Let me tell you a theory about the family. Let me tell you a theory about family.
Wait.
Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ family nìyí, kò sí anybody tó lè bá ń sọ̀rọ̀, Wùmí lẹ máa sọ pé pa. Because ọjọ́ ọ̀nà kan náà, tó bá jẹ́ pé irú family titi wa o, ọ̀nà kan náà ni gbogbo yín máa wà. So gbogbo ìtẹ́ sọ yẹn, pain of the family yàtọ̀ sí pain of outsider o.
Wàláì.
Ẹ gbàgbé gbogbo nǹkan tá à ń sọ yìí o. Bẹ́ẹ̀ ṣe máa take ẹ̀ yàtọ̀. Kò sẹ́ni tó lè bá yín sọ̀rọ̀ ẹ̀ ní gbọ́. You won't have that open mind to listen to anybody.
Let me tell you something, ẹ máa gbọ́. Ṣe rí aṣọ́bìnrin tó ti bímọ, tí ọmọ ti jáde ní ara ẹ̀, ìdá wọn gbẹ̀bí ọmọ yẹn fún ni, Wọ́n fi ọ̀bẹ gba ìbí ẹ̀ ní àbí ọmọ yẹn jáde fúnra ẹ̀? Tí ọmọ tó wá gbọ́ pé ọmọ ẹnìkan kú, ó wá ó gbọ́ pé ọmọ ẹ̀ kú. Ẹ̀yin náà gbọ́ bí Wùmí ṣe pé bàbá tó ní tí nǹkan kan bá ṣe Liam, kíní kan máa ṣe ni. Ìtara abiyamọ ló fi sọ̀rọ̀ torí pé ó mọ ìrora tó jẹ nínú oyún Liam. But ṣé Wùmí bá bàbá rò ó wípé bàbá yìí ló bí ọlọ́mọ títí ẹ̀ ti kú, tó kò lè rí ọmọ tiẹ̀ mọ́?
Ó máa ń dùn bàbá, á dẹ̀ máa wá ẹni tó pa ni.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Tí Wùmí bá bá bàbá rò ó wípé bàbá yìí ò mà lè rọmọ ẹ̀ mọ́, èmi má sì ń wo Liam, èmi má sì lè lọ́kọ, mo má sì lè bí ọmọ mi, bàbá yìí ò mà lè rí ọmọ tó dàbí Mohbad mọ́. Kò sí gbogbo ohun tí bàbá yẹn bá ṣe fún Wùmí àti gbogbo àwọn family Wùmí, kò sí gbogbo question tí bàbá yẹn, kò sí irú ìjà tí bàbá yẹn bá lè máa jà, wọn ò ní right láti sọ̀rọ̀. Tí bàbá yẹn bá ń bi wọ́n léèrè question wọn, ó gbọ́dọ̀ máa dáhùn ní ká ní abiyamọ tí ọmọ ti ara ẹ̀ jáde ni.
Number one, ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀. Tó bá jẹ́ pé Muslim ní lóòótọ́, ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo wa máa padà sí. Alákọ̀ọ́kọ́ tí màá sọ.
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni.
Number two.
Àǹtí, kì í ṣe bí irú èèyàn bí Mohbad tó yẹ pé ẹ mọ thousand of people tí bàbá yẹn fi smile sí lójú dìtú orí tó kọ gan, ẹ mọ yà á, no na.
Ok, ṣé ọ̀dọ̀ Ọlọ́run máa padà sí ni?
Ayé onírọ́, ayé onírọ́.
A máa padà sọ́dọ̀ Ọlọ́run bọ̀, kò ń ṣe irú mysterious death àbí báà lẹ́yìn olóyìnbó ṣe máa ń sọ.
And again, somebody wrote something here. Ó ní, but she cannot protect Mohbad. Ṣé ní pé ṣe wà, you are responsible for your own life.
You see the reason why I said that I cannot be your friend?